Ẹgbẹ́nu yìí dákẹ́, ẹgbẹ́nu yìí dákẹ́.
Ouais, salut l'Assemblée. Comme vous le savez, ici c'est Adissa Omo Ibile, aka Joe, aka Misofun Tikpe, aka Waridu, aka Ọmọ Ìbílẹ̀ so Ọmọ Ìjìnlẹ̀. Ok. Mo kí ẹ̀yin tẹ́ ń wo mi, Àdìsá ọmọ ìbílẹ̀ ló kọ́ mi. Etí tẹ́ fi gbọ́ mi hàn, etí yín kò lè di ẹ̀yin èèyàn mi. Àdúrà ni ẹ jọ̀ọ́, ẹ dákun, ẹ ṣe àmì. Ọ̀kan ló dùn mí lọ́kàn ni mo fi wá kọ́ àmì síwájú yìí. Báwo lẹ ti ṣe rí ayé àwa rappers underground sí ẹ̀yin èèyàn mi? Ìbéèrè ni ẹ jọ̀wọ́ ẹ fún mi lésì. L'underground, on fera tout pour quitter et l'underground, on se battra pour quitter l'underground. La victoire au bout du tunnel, l'underground, on donnera tout pour quitter l'ombre.
Tí n bá ti sọ̀rọ̀ kẹ́ mọ́ gbẹ́nu yìí dákẹ́.
Èmi ò mọ̀nà bẹ́ẹ̀ ni tí wọ́n ti ń wádìí tipẹ́. Bẹ́ẹ̀ ni wọ́n ti roboya